Ilé kan máwòrán wo TV náà ni ẹ ti ń wò wá. Ọ̀kan lára àwọn tí ó súnmọ́ Murphy Àfọlábí jùjùjù, àwọn náà ni a tún gbé wá sórí ètò báyìí láti máa ṣe ìfọ̀rọ̀ wá lẹ́nu wò gẹ́gẹ́ bí ẹ ti máa gbọ́ ní inú ilé. Ẹ káàsán.
Ẹ bá a dárúkọ yín sà.
Orúkọ mi ni Ògúnfidódò Iyọlá Odidi Ọmọ.
Báwo lè jẹ́ sí olóògbé Murphy Àfọlábí?
Ìbéèrè ńlá lẹ béèrè o. Ọmọọṣẹ́ ni mo jẹ́ sí Murphy Àfọlábí, but àwọn èèyàn máa ń rò pé àbúrò ẹ̀ pálábàtàn ni mí. So ọmọọṣẹ́ pé Murphy kọ́kọ́ fẹ́ ní ọmọọṣẹ́ pa, èmi ló kọ́kọ́ gbà ní ọmọọṣẹ́ láti ìlú òkè títí títí dé Èkó.
Ok, fún ìbẹ̀rẹ̀ tọ́kàn ilé wọn sẹ́bà, kí wàá ní ipa tí wọ́n ti kó nínú ayé yín tó jẹ́ bí má lè gbàgbé fún ẹ̀yin fúnra yín?
Murphy Àfọlábí Moruf, ipa tó kó pọ̀, ipa tó kó pọ̀ gan-an. Mo sọ ní ẹ̀ẹ̀kan pé kí ọ̀gá mi gangan gangan tó dolóògbé kó tó di ìlú mọ̀ọ́ká náà ti mú mi. Mi kọ́ṣẹ́ tíátà nídìílé ìyá mi, mi dẹ̀ kọ́ nídìílé bàbá mi. Gbogbo àwọn èèyàn tí mo mọ̀ nídìí iṣẹ́ tíátà ní èní, Murphy Àfọlábí òun ló jẹ́ kí n mọ̀ wọ́n. Ó mú mi láti ìlú òkè, mo tó gbalé sórí pákó, tó mú mi kúrò lórí pákó yẹn nínú ọ̀tọ̀, ó tún mú mi lọ inú ilé gidi lébùté mẹ́ta. So ó jẹ́ kí n mọ àwọn èèyàn gan. Iṣẹ́ tí mo fi ń jẹun lọ́jọ́ èní, Murphy Àfọlábí òun ló fi lé mi lọ́wọ́.
Fún bẹ́ẹ̀ ṣe wá ń sọ yìí, ó dàgbẹ́ ti jọ wà tipẹ́. So kí wàá ní àwọn ohun tí ẹ kò lè sọ fún wa nípa Murphy tẹ̀ pé àwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀ pé ẹ ní láti jẹ́ kó mọ̀?
Ẹ ṣé. Nǹkan tí mo lè sọ nípa ọ̀rọ̀ Murphy pọ̀ gan. Tí yóò bá súnmọ́ Murphy, tó bá ń wo Murphy ní ọ̀kan, o ò ní mọ irú èèyàn tó jẹ́. Òótọ́ finance ni pé kọ́mọkùnrin fine lọ́ọ̀kan, ó fine, but ìwà ẹ̀ gangan gangan tó o bá súnmọ́, o ò lè mọ̀ wá ẹ̀. Murphy jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò fẹ́ ìmọ̀tara ẹni nìkan. Bí ó dẹ̀ ṣe kú lọ́jọ́ tètè ní òun gan ń jẹ ọlá ẹ̀. Tó bá yẹ pé ó nímọ̀ tara ẹni nìkan ni, irú èmi gẹ́gẹ́ bí ẹnì kò ní sí bí, torí màá wò wá ẹ̀. Bí a dẹ̀ ṣe ń ṣe ń ti bíbá iná, àwọn kan náà tó ń ṣe lẹ́kọ̀ọ́ kan tó jẹ́ bí àwọn ọmọ ẹsẹ̀ tán jẹ́ junior. Tẹ bá wá wo Murphy, kò ń ṣe owó kan, wọ́n kàn sọ Murphy ní Murphy Àfọlábí ìdílé wọn ni. Orúkọ ẹ̀ ti tàn káyé, torí òun gan ti ní ẹ̀ka káàkiri káàkiri láwọn àgbààgbà tó jẹ́ àgbà òṣèré tóun gangan ti sọ di star. Wọ́n súnmọ́, wọ́n géènì lára ẹ̀. Tó o bá súnmọ́, o ò lè géènì lára Murphy. Tó o bá ti súnmọ́, o ò lè géènì ẹ̀. Murphy ó dẹ̀ yàtọ̀ sí àwọn ẹ̀dá kan tó yẹ pé celeb ni o. Ìràwọ̀ tó máa rí ẹ títì tí wàá kí tí ò ní lè dáhùn. Tó bá rí ẹ, tó bá kí á kí ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí ẹni tí ò jẹ́ nǹkan kan. Kò easy now. Mo sọ lẹ́ẹ̀kan, pọ́mọṣẹ́ ni mo jẹ́, mi ṣe family ẹ̀. Ó níye years tí mo fi gbénu ilé ẹ̀ kó tó di pé mi gangan lára ń gba ilé. So ó dẹ̀ tún ní àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tán wà ní ẹ̀yìn mi bí ọmọọṣẹ́ tó gangan ti sọ di ẹni ńlá tán máa máa wò lénìí. Ara wa Murphy nìyẹn.
So kí wàá ní àwọn ẹ̀wọ̀n ẹbí ẹ̀kọ́ tẹ̀yìn gan tó wá kọ́ látara wọn pé á ẹ̀kọ́ ní ohun yìí látara olóògbé Murphy Àfọlábí?
Ah, ẹ̀kọ́ tí mo kọ́ lára Murphy pọ̀ o. Ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ gan-an. Number one, kò sí gbogbo nǹkan tí ẹ̀dá lè jẹ́ nílé ayé yìí, má ti ìgbéraga bọ ọ̀rọ̀ ẹ. Murphy ṣiṣẹ́ gan sílẹ̀, kò ń ṣe àsìkò tó yẹ kó kú nì, kò ń ṣe àsìkò yìí. Tẹ́ bá wo àwọn campaign presidential, ẹ máa rí pé òun gangan ṣiṣẹ́ débi pé àwọn Lagos State ó ti ní nǹkan kan tá fẹ́ ṣe fún un ní mind wọn, pàápàá jùlọ president wa, pé tí ó bá tiẹ̀ jẹ́ pọ́n búra fáwọn tán, ó ní nǹkan kan tán ní lọ́kàn tán fẹ́ ṣe fún Murphy Àfọlábí. Nítorí ìgbà tán pé kó coordinate èèyàn, àwa yìí wà lára àwọn tí ó pè pé ẹ wá o, ẹ jẹ́ ká jọ ṣe kínní fún president. Òun ló fa ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé kò ní ìmọ̀tara ẹni nìkan. So ẹni tí ó ti ní tán ti ní nǹkan báyẹn báyẹn fún tó kàn déédéé kú lójijì.